Ẹ káàárọ̀ o ẹ̀yin ọmọdé, a kí yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ tèmi ni Akínkúnmi Bọ́láńlé. Orí ẹ̀kọ́ wa fún ti òní ni omi dúró bí ògiri. Ṣùgbọ́n kí a tó lọ sí inú ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa, a máa bẹ̀rẹ̀ nípa kíkọ orin láti inú Ṣọ́ra sì Gbàdúrà 1, 6 àti 2, Sáà nígbàgbọ́. A máa bẹ̀rẹ̀ sí kọ orin lẹ́yìn ìgbà tá a bá ti fi etí sí ohùn orin láti ọ̀dọ̀ atẹ́dùrù. Sáà nígbàgbọ́, sáà nígbàgbọ́, Ọlọ́run lágbára. Sáà nígbàgbọ́, sáà nígbàgbọ́, sáà nígbàgbọ́, Ọlọ́run lágbára. Sáà nígbàgbọ́. Àmín. Orin kejì tá a máa kọ ká tó gbàdúrà la máa rí nínú Ṣọ́ra sì Gbàdúrà 1, 9 àti 7. Kò sí ìṣòro fún ọ, kò sí ìṣòro fún ọ. Rárá Ọlọ́run, kò sí ìṣòro fún ọ. Kò sí ìṣòro fún ọ. Kò sí ìṣòro fún ọ. Rárá Ọlọ́run, kò sí ìṣòro fún ọ. Àmín. Ẹ jẹ́ kí a di ojú wa kí a sì gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́, a yìn yín lógo tí ẹ dá ẹ̀mí wa sí títí di ọjọ́ òní. Jésù, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, bá ṣe fẹ́ máa lọ sínú ẹ̀kọ́ wa, ẹ wá kọ́ wa. Jésù, gbogbo nǹkan tó jẹ́ ìṣòro nínú ayé wa, ẹ wá mú kúrò. Ẹ wá dáhùn gbogbo àdúrà wa. Ní òpin ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kí a fi ayọ̀ lọ sí ilé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni omi dúró bí ògiri. Àkọ́sórí wa fún ẹ̀kọ́ yìí ni fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìhìnrere ti Matthew orí 19 ẹsẹ̀ 26. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọdé kí ẹ dìde níbi tí ẹ wà, kí ẹ sì kà á ní èdè yín lẹ́yìn ìgbà tí mo bá ti ka ọ̀kan àti èjì. Ọ̀kan, èjì, fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìhìnrere ti Matthew orí 19 ẹsẹ̀ 26. Bíbélì àṣàyàn fún ẹ̀kọ́ yìí ni a máa rí nínú Joshua orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17 àti Joshua orí 4 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 24. A máa ka àwọn àṣàyàn. Joshua orí 3 láti ẹsẹ̀ 5. Joshua sì wí fún àwọn ènìyàn pé, ẹ ya ara yín sí mímọ́, nítorí ní ọ̀la Olúwa yóò ṣe ohun ìyanu láàárín yín.
Ẹsẹ̀ 6, Joshua sì wí fún àwọn àlùfáà pé, ẹ gbé àpótí májẹ̀mú náà kí ẹ sì kọjá síwájú àwọn ènìyàn. Wọ́n sì gbé àpótí májẹ̀mú náà, wọ́n sì ṣáájú àwọn ènìyàn. Ẹsẹ̀ 13, yóò sì ṣe lójú kan náà bí àtẹ́lẹsẹ̀ àwọn àlùfáà tí ó ru àpótí Olúwa, Olúwa gbogbo ayé bá ti tẹ omi Jọ́dánì, omi Jọ́dánì yóò ké kúrò, àní omi tí ń ti òkè sàn wá yóò sì dúró bí òkìtì kan. Ẹsẹ̀ 16. Ẹsẹ̀ 16, àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú Olúwa sì dúró ṣinṣin lórí ilẹ̀ gbígbẹ láàárín Jọ́dánì, àti gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì kọjá lórí ilẹ̀ gbígbẹ títí gbogbo àwọn ènìyàn náà fi gòkè Jọ́dánì tán. A máa lọ sí orí kẹrin o. A máa ka ẹsẹ̀ 5, ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7. Ẹsẹ̀ 5, Joshua sì wí fún wọn pé, ẹ kọjá lọ níwájú àpótí Olúwa Ọlọ́run yín sí àárín Jọ́dánì, kí olúkúlùkù nínú yín kí ó gbé òkúta kọ̀ọ̀kan lé èjìká rẹ̀ gẹ́gẹ́ bí iye ẹ̀yà àwọn ọmọ Ísírẹ́lì. Ẹsẹ̀ 6, kí èyí kí ó lè jẹ́ àmì láàárín yín nígbà tí àwọn ọmọ yín bá béèrè lọ́wọ́ àwọn baba wọn lẹ́yìn ọ̀la wípé, èrèdí òkúta wọ̀nyí? Ẹsẹ̀ 7, nígbà náà li ẹ̀yin ó dá wọn lóhùn pé, nítorí a ké omi Jọ́dánì níwájú àpótí májẹ̀mú Olúwa nígbà tí ó rékọjá Jọ́dánì, a ké omi Jọ́dánì kúrò, òkúta wọ̀nyí yóò sì jásí ìrántí fún àwọn ọmọ Ísírẹ́lì láéláé. Àmín. Mo fẹ́ kí ẹ̀yin ọmọdé kẹ́ pa Bíbélì yín dé o, kẹ́ sì gbé sí ẹ̀gbẹ́ yín. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni omi dúró bí ògiri. Ní àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn, a kọ́ ẹ̀kọ́ nípa àwọn ènìyàn kan o. Mo gbàgbọ́ pé ẹ mọ orúkọ wọn, àwọn ọmọ Ísírẹ́lì. Ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, a kọ́ ẹ̀kọ́ nípa àwọn méjì kan. Mo gbàgbọ́ pé ẹ mọ̀ wọ́n. Àwọn ni ògbójú amí, amí méjì. Àwọn amí méjì yìí o, wọ́n jẹ́ nǹkan kan tó wú mi lórí. Wọ́n jẹ́ oníhìnrere. A ti kẹ́kọ̀ọ́ nípa àwọn amí kan tí wọ́n wá dẹ́rù ba àwọn ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n àwọn ògbójú amí méjì wọ̀nyí, ǹjẹ́ wọ́n rí bẹ́ẹ̀, ẹ̀yin ọmọdé? Rárá o, wọn kò rí bẹ́ẹ̀. Ìyìnrere wo ni wọ́n mú wá? Wọ́n mú ìyìnrere ayọ̀ wá. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Mo fẹ́ kẹ́yin náà kẹ́ ẹ jẹ́ oníhìnrere. Ọlọ́run kò ní ṣe yín lóníhìn búburú o. Nínú ẹ̀kọ́ wa yìí, àwọn ògbójú amí méjì yìí, wọ́n kí àwọn ọmọ Ísírẹ́lì láyà yìí pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Nítòótọ́, wọ́n rí àwọn ènìyàn tí wọ́n tóbi bí òmìrán, wọ́n rí àwọn ògiri tó ga tó sì fẹ̀. Ǹjẹ́ èyí dẹ́rù bà wọ́n? Rárá o, ẹ̀rù kò bà wọ́n. Nítorí pé kí ni? Wọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn amí yìí. Wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí pé kí ni? Fún Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. Ẹ̀rù kò bà wọ́n rárá. Ẹ̀yin ọmọdé, kẹ́ tó lè rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ ní nǹkan kan, ìgbàgbọ́. Àwọn amí yìí wọ́n sọ wípé pẹ̀lú Ọlọ́run àwọn máa gba ilẹ̀ náà. Lẹ́yìn èyí, olórí wọn Joshua, ó sọ fún wọn pé kí wọ́n ṣe nǹkan kan fún ọjọ́ 3 o. Mo mọ̀ pé ẹ ti kẹ́kọ̀ọ́ yín. Ó sọ wípé kí wọ́n ya ara wọn sí mímọ́. Nítorí pé kí ni? Ohun ìyanu kan ń bọ̀ níwájú fún wọn tí Ọlọ́run fẹ́ ṣe fún wọn. Bákan náà, ẹ̀yin ọmọdé níbi tí ẹ wà yìí, Ọlọ́run fẹ́ kẹ́ ya ara yín sí mímọ́, kẹ́ ẹ bá lè rí ìbùkún Ọlọ́run. Báwo lẹ ṣe máa ya ara yín sí mímọ́ o? Ẹ máa kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ máa gbàdúrà kí Jésù gbọ́kàn yín là, kẹ́ ẹ bá lè rí ìbùkún Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ mélòó o? Fún odidi ọjọ́ 3. Wọ́n ń gbàdúrà, wọ́n dẹ̀ ya ara wọn sí mímọ́. Wọ́n gbọ́ràn sí àṣẹ Joshua. Lẹ́yìn ọjọ́ kẹta, Joshua tún pàṣẹ mìíràn o. Àṣẹ wo ló pa? Ó ní kí àwọn àlùfáà kí wọ́n gbé àpótí májẹ̀mú Ọlọ́run, wípé àwọn ni wọ́n kọ́kọ́ máa tẹsẹ̀ bọ omi náà. Níwájú wa, a máa rí àwòrán àwọn àlùfáà Tí wọ́n gbé àpótí májẹ̀mú. Ǹjẹ́ ẹ rí ẹsẹ̀ wọn? Àwọn ni wọ́n kọ́kọ́ ti ẹsẹ̀ bọ odò. Bí wọ́n ṣe tẹsẹ̀ bọ odò, kí ló ṣẹlẹ̀? Ohun ìyanu kan ṣẹlẹ̀. Omi dúró bí ògiri. Ǹjẹ́ ẹ̀yin ti rí irú ẹ̀ rí? Ọlọ́run nìkan ló lè ṣe kí omi kí ó dúró bí ògiri, kí àwọn ènìyàn kó tẹ ilẹ̀ gbígbẹ. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ sọ fún yín pé kò sí ohun tó ṣòro fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè máa bà yín lẹ́rù. Àwọn ọmọ kékeré mìíràn wà tó bá di pé wọ́n fẹ́ ṣe ìdánwò, ẹ̀rù máa máa bà wọ́n. Báwo làwọn ṣe máa ṣàṣeyọrí? Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàdúrà, tẹ́ ẹ ya ara yín sí mímọ́, tẹ́ ẹ nígbàlà, tẹ́ ẹ dẹ̀ nígbàgbọ́, ẹ̀yin lẹ máa jẹ́ olùborí nínú ìdánwò náà. Bóyá àwọn ọmọdé mìíràn wà, bóyá kò sóúnjẹ nílé. Ẹ lè gbàdúrà, Ọlọ́run máa bùkún àwọn òbí yín, ẹ máa jẹ àjẹyó, ẹ tún máa ṣẹ́kù. Àwọn ọmọdé mìíràn lè ṣàìsàn. Pẹ̀lú ìgbàgbọ́, Ọlọ́run máa wò yín sàn. Bí àwọn àlùfáà ṣe kọjá ní ilẹ̀ gbígbẹ nígbà tí omi dúró bí ògiri nìyí o. Níwájú wa, a máa rí àwọn àlùfáà tí wọ́n ń kọjá pẹ̀lú àpótí májẹ̀mú. Lẹ́yìn wọn, àwọn ọmọ Ísírẹ́lì tẹ̀lé wọn. Nínú àwòrán yìí, a máa rí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe tẹ̀lé wọn. Wọ́n kọjá ní ilẹ̀ gbígbẹ. Ah, Ọlọ́run tá à ń sìn ó lágbára. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́ lénìí. Ọlọ́run máa gbọ́ gbogbo àdúrà yín, ó dẹ̀ máa tán gbogbo ìṣòro yín. Lẹ́yìn èyí, nígbà tí wọ́n kọjá lórí ilẹ̀ gbígbẹ, àwọn kan tún wá, Joshua pàṣẹ pé kí àwọn kan dúró níbẹ̀ o, kí wọ́n ṣa àwọn òkúta. Àwọn wo nìyẹn o? Àwọn àlùfáà. Kí wọ́n ṣa òkúta 12 gẹ́gẹ́ bí iye ẹ̀yà Ísírẹ́lì. Òkúta kan ó dúró fún ẹ̀yà kan. Níwájú wa, a máa rí bí wọ́n ṣe ń to àwọn òkúta yìí jọ. Òun ni wọ́n ti ń tò jọ yìí o, wọ́n tò jọ títí tó fi pé 12. Kí ni ìdí tí Joshua fi sọ bẹ́ẹ̀ o? Fún ìrántí ohun tí Ọlọ́run ṣe fún wọn ní ìgbà yìí. Síwájú ẹ̀kọ́ yìí, Ọlọ́run ti ṣe ohun ìyanu báyìí náà fún àwọn ọmọ Ísírẹ́lì o. Nígbà wo? Nígbà tí wọ́n kọjá nínú Òkun Pupa ní ìgbà ayé Mósè. Ọlọ́run wa tá à ń sìn alágbára ni. Ẹ̀yin ọmọdé, mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ kẹ́kọ̀ọ́ lára wọn. Tẹ́ bá nígbàgbọ́, Ọlọ́run máa ṣètò ayé yín títí dé ọjọ́ iwájú yín, ó máa ládùn. Sísin Jésù, ayọ̀ wà níbẹ̀. Téèyàn bá bẹ̀rẹ̀ sí sin Jésù láti ọmọdé, ìgbésí ayé àlàáfíà ni ọmọdé náà yóò gbé títí ìgbẹ̀yìn ayé ẹ̀. Lẹ́yìn èyí, Ọlọ́run wá fẹ́ kí a máa rán, ká máa dúpẹ́ fún ohun gbogbo tó ṣe fún wa. Ẹ̀yin ọmọdé, wípé a wà láyé títí di òní, ta ló ṣe é fún wa o? Ọlọ́run. Mo mọ̀ wípé Ọlọ́run ń pèsè fún àìní yín, ó ń pèsè oúnjẹ fún yín, ó ń pèsè aṣọ fún yín, ó ń pèsè owó ilé ìwé. Ṣó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ó yẹ. Tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ló máa ṣe fún wa o? Ó tún máa bùkún fún wa síwájú àti síwájú. Ẹ̀yin ọmọdé, mo gbàgbọ́ pé ẹ máa gbàdúrà láàárọ̀ yìí. Ọlọ́run dẹ̀ máa gbọ́kàn yín là, á dẹ̀ bùkún yín. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o. A ní àwọn ohun àmúrelé mẹ́ta nínú ẹ̀kọ́ yìí. Ìkíní ni pé kí a ní ìgbàgbọ́. Bó ti wù kí ìṣòro náà le tó, fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ìkejì ni pé kí a gbọ́ràn. Àwọn ọmọ Ísírẹ́lì gbọ́ràn sí Joshua lẹ́nu. Tá a bá gbọ́ràn sí Ọlọ́run, sí gbogbo àṣẹ Ọlọ́run, ó dájú pé Ọlọ́run máa bùkún fún wa. Ìkẹta ni pé ká ní ọkàn ọpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyí. A ní orin tí ó dùn tí ó bá ẹ̀kọ́ wa lọ. Àkórí orin náà ni "A ó gba ilẹ̀ náà." A máa kọrin náà lẹ́yìn tá a bá ti fetí sí ohùn orin láti ọ̀dọ̀ Àtẹ̀dùrù. À ń tẹ̀síwájú sí ilẹ̀ Kénáánì, lódì kejì odò Jọ́dánì. A kọ ohun asán Egypt sílẹ̀, ẹ̀ṣẹ̀ òun rẹ́ra rẹ̀. A níjà láti gba ilẹ̀ tá ń lọ. A ní láti jà ká sì ṣẹ́gun.
Ibi wó títí a fi fẹ́ wọn kú. Àjọ dúró ṣinṣin láti gbalẹ̀ náà, ṣe gírí sí mọ́kànlé. Nítorí pé ọ̀run ni ìsinmi wa, Ọlọ́run pàṣẹ gbàgbọ́. Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ni àwọn ògiri tí ó wó lulẹ̀. Bíbélì àṣàyàn la máa rí nínú Joshua orí 6 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 27. Àkọ́sórí ni nípa ìgbàgbọ́ li àwọn odi Jẹ́ríkò wó lulẹ̀. Hébérù orí 11 ẹsẹ̀ 30. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Ọlọ́run bùkún yín. Ẹ jẹ́ ká di ojú wa kí a sì gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ fún ìṣẹ́gun tí ẹ fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹ wá gbọ́ ọpẹ́ wa. Jésù, ẹ wá fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ìṣòro ayé wa. Ní àárọ̀ yìí, ẹ wá gba ọkàn wa là. Ẹ wá sọkàn wa di mímọ́. Ẹ wá fún wa ní ẹ̀mí mímọ́ yín. Gbogbo ọ̀nà ayé wa, ẹ wá tọ́ ní ẹsẹẹsẹ. Ní ìkẹyìn ọjọ́ ayé wa, jẹ́ ká lè gbádùn pẹ̀lú yín ní ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.